Ìyá wa Kẹ́hìndé Bólúwatifẹ́ Adéníyì, ẹlẹ́mú question number 20. Ìbéèrè tí ó wà ní number 20 ni wípé wọ́n ní kí ẹ fi ewì kẹ́ fi pọ́n àwọn àgbẹ̀ lé.
Àgbẹ̀ ò jagun lójú mi rí o, àgbẹ̀ ò jagun lójú mi rí o, oko làgbẹ̀ ń rò tí mo mọ̀ o, oko làgbẹ̀ ń rò tí mo mọ̀ o, àgbẹ̀ ò jagun, àgbẹ̀ ò jagun lójú mi rí. Mo kí yín pátápátá pọ̀gọ́dọ̀, ẹ̀yin àgbẹ̀ tí ń bẹ nílẹ̀ wa, ẹ̀yin àgbẹ̀ tó so Nàìjíríà ró tẹ́ ò jẹ́ kó jábọ́, torí tí àgbẹ̀ ò bá gbìṣu, ebi ó paráàlú, bágbẹ̀ ò gbàgbàdo, ebi ó pará ọjà, bágbẹ̀ ò gbin kòkó, ebi ó pará ọjà, ebi ó pará ilé, á ti pará oko. Mo kí yín pátápátá, ẹ̀yin àgbẹ̀, pé ẹ kú iṣẹ́ takuntakun tẹ́ ń gbélé wa ṣe, gbogbo rẹ̀ pátápátá la rí. A sì gbà á ládùúrà wípé bẹ́ẹ̀ bá ti lù lá máa dún láṣẹ Ẹlẹ́dùmarè. Òwe àwọn Yorùbá tó sọ wípé ṣé oko dùn ún ro làgbẹ̀dẹ ń pọkọ́tà, kó tó bá dùn ún ro ni, bí oko bá dùn ún ro ni, àgbẹ̀dẹ ò ní pọkọ́tà láéláé. Mo kí yín pátápátá, ẹ̀yin àgbẹ̀ tí ń bẹ lórílẹ̀‐èdè wa, fún iṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Bẹ́ẹ̀ tí ń gbin iṣu, lẹ́ ń gbàgbàdo, lẹ́ ń gbin kòkó, lẹ́ ń gbin oríṣiríṣiríṣiríṣi tó ṣara lóore, tó mú kí ìlú gbòòrò sí nínú ètò ọrọ̀ ajé, nínú gbogbo nǹkan tá à ń ṣe lórílẹ̀‐èdè. Àgbẹ̀, mo kí yín o.
Gbogbo ẹ̀yin òwòrán, ẹ̀yin olólùfẹ́ akéwì yìí, ẹ like, ẹ share, kẹ́ dẹ̀ comment. Eléyìí ló lè jẹ́ kí akéwì yìí kó gba oríyìn, kó jẹ́ the best Yorùbá lárinrin chanter of the year. Ẹ gbárùkù tí ọmọ yín o, ẹ gbárùkù tí olólùfẹ́ yín kó lè soríire.